Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tọ̀ sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tọ̀ sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n ètò lóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n ètò lóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
So bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ǹjẹ́ ká máa kí ní gbogbo apá ibi tẹ́ ẹ bá wà, ẹ ń gbọ́ mẹ́?
Bẹ́ẹ̀ni, ó clear.
Mo ṣe bẹ́ẹ̀ ń jobi lọ́wọ́ ni.
Òbí yín ju bí orógbó mo máa ń jẹ orógbó.
Wọ́n ní àgbà òjòbí, ọmọdé òjòyè.
Bẹ́ẹ̀ni, orógbó wa ń kọ́.
Ọ̀dà ọkàn kòrò díẹ̀ ni. Ẹ mọ̀ pé ń bá jorógbó
Kó wa lọ mú mi lé.
yóò sì tún kòrò.
Oníwà kòrò jù.
Àmọ́ téèyàn bá jẹ ewúro tó wàá mú mi sí lẹ́yìn ọ̀rẹ́ yìí, ìmọ̀ dùn ni.
Bẹ́ẹ̀ni. Adùn ní gbẹ̀yìn wòrò.
Ó la fi ń sọ fún gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ pé ó ní nǹkan tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, pàápàá jùlọ tó bá jẹ́ nǹkan tí ò dáa tẹ́ ẹ mọ̀ pé kò dùn mọ́ yín nú, ẹ lọ jẹ ewúro kẹ́ ẹ mú mi sí lẹ́yìn ọ̀rẹ́ yìí, ẹ rí i pé ìgbẹ̀yìn ẹ̀ máa dùn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Àdá.
Ìyẹn ni pé gbogbo nǹkan tó bá dàbí ìṣòro tẹ́ ẹ ń là kọjá sí, adùn òun ló máa gbẹ̀yìn ewúro.
Tó bá dàbí ìṣòro, bẹ́ẹ̀ni. Ní gbẹ̀yìn ewúro. Bẹ́ẹ̀ni.
Adùn náà ni ó gbẹ̀yìn ẹ̀ fún yín. Tó bá a sì tún ní kí àwọn èèyàn sí ọ̀tọ̀ ní tẹ́ẹ̀tún yé sí fún
Bóyá kẹ́ kọ́kọ́ kí mi torí ilé la ti ń kẹ́sọ̀rọ̀ òde.
Ẹ̀yin tẹ́ sọ ni pé ilé la kọ́ ti kí àwọn ará ilé ká tó lọ kí àwọn ará ta.
Ilé la ti ń kẹ́sọ̀rọ̀ òde náà nítumọ̀.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ẹ káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn, Alájì.
Ẹ tún káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn fún ètò ẹlẹ́kejì, Alájì.
Mo lẹ́ tún káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn àwọn Alájì.
Ẹ̀yin náà ẹ wá kí àwọn ará ilé.
Ọ̀dà látàpá bí a kí gbogbo ara lé o, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àti lágbà. Mo kọ́kọ́ kí àwọn ọkùnrin pé ẹ káàbọ̀ sí orí ètò torí pé ọkùnrin lẹ́yìn náà.
Àwọn nìyẹn o.
Àwa kí àwọn obìnrin, àwọn ìyá wa, grandmother wa, great grandmother wa pátápátá pé ẹ káàbọ̀ sórí ètò ẹlẹ́kẹ̀ẹ́ torí pé obìnrin lẹ́yìn náà.
Àwọn nìyẹn o.
Aláàjì, kìlẹ̀ tẹ dáhùn tóbìnrin ju tọkùnrin lọ, ebọ́kùnrin ni.
Ẹ pé àwọn ọkùnrin wọn ń jẹjú wa nú ayé.
Níwọ̀n jẹ́jú wa, Aláàjì.
Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe pátá.
Àwọn náà ti àwọn ìyá wa síwájú pé ẹ̀yin ìyá, ẹ̀yà ẹ̀ lọ bẹ́ẹ̀.
Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, kódà ká fẹ́ rẹ́rìn, ká kàn fẹ́ rẹ́rìn lórí rédíò lásán, àwọn ìyá wa ní ẹ máa pọ̀ jù.
Àwọn ìyá wa Bẹ́ẹ̀ni. Kódà bọ́ bá rán yín sẹ́ kí bàbá sì gbó, àwọn ìyá náà yóò rán yín sẹ́.
Tí ẹ bá ní àwọn olóràn mi ṣe kí bàbá yìí máa gbójú, ìyá ni.
Àwọn Dada.
Tá bá wá sọ pé àwọn wo ni wọ́n ṣe dáadáa jù, Àwọn ìyá ni.
Ó ti wá yé Àwọn ìyá ni. Báwo do àwọn grand.
Ó wá jẹ́ pé láàrin àwọn girama ló pọ̀ sí.
Àwọn grandma wà pọ̀ sí jù.
Girama kan náà, girama náà o, torí irú àwọn Mrs Monique Akin pẹ̀lú Àwọn ò tí girama tiwọn, bẹ́ẹ̀ táwọn náà ṣe dáadáa.
Wọn grandma. Bẹ́ẹ̀. Adúpẹ́ akí
Ẹ wo irú àwọn irú ìyálóde, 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 ẹ rò pé ìyálóde ti girama.
Ẹ̀dẹ̀ pé ìyálóde náà, inú àwọn tí ó ṣe dáadáa làwọn náà wà.
Àwa kí gbogbo wọn pátápátá pé.
Àmọ́ kò sí kékeré obìnrin o. Àtọmọ ọdún 10, gbogbo wọn Ìyá wa náà ni gbogbo wọn.
ìyá ni. A kí wa pé ẹ káàbọ̀ sí apá kejì ètò yín, ètò current affairs. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó wọ́n ní àníyé dúpẹ́. Torí pé Ọlọ́run fúnra ẹ̀ ó nílò sí kéèyàn máa dúpẹ́. Bí a bá sì gbọ́ gbogbo ẹ̀ láyé ìgbà kan tá a kéré, tá a bá ti kú òǹlé kéwú, tá a jẹ sàárà tán, a tó lọ sí ṣọ́ọ̀ṣì ibi ẹ ti ń pín súùtì fáwọn ọmọ kéékèèké. Orin kan tí mo gbọ́ tí wọ́n máa kọ́ ń bẹ̀ ni pé kì í jẹ́bà, kì í jẹ́ kọ́kọ́rẹ́, ọpẹ́ ló ń jẹ rẹ̀.
Ọpẹ́ ló ń jẹ rẹ̀, ọpẹ́ ló ń jẹ rẹ̀, èèjẹ̀bà èèjẹ̀ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ̀.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé
Ẹ bá dẹ̀ kọ́ sókè ní gba súwìtì jù.
Ìdí nìyẹn tèmi sọ pé èmi ò mọ tẹlòmíì tàbí ká sọ pé àmọ́ tàwọn èèyàn míì. Àwa ò lè má dúpẹ́ lọ́wọ́ olóore o. Ẹ ń bá ṣoore, ẹ gbọ́dọ̀ máa dúpẹ́. Ló fi jẹ́ pé tí n bá fẹ́ bẹ̀rẹ̀ ọpẹ́, mo máa ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ẹ ti ń dúró tì wá bọ̀.
Látẹ̀yìn wá.
Ká mú látòrí gbogbo ọ̀rọ̀ tó jẹ mọ́ justice for Mohbad. Orí ọ̀rọ̀ justice kọ́ là ń lọ lọ́tẹ̀ yìí o.
Àlọ́ bẹ já sí mi.
A fẹ́ sinmi fún second program yìí. Orí ọ̀rọ̀ justice kọ́ là ń lọ.
Àwọn tó ní justice gan máa wọ́n ń jẹ́ bá wọn
Wọ́n jẹ́ so ẹ jẹ́ a fẹ́ sinmi díẹ̀, ìyẹn tó máa di lọ́la. But ibi tá a fẹ́ lọ ni pé gbogbo ẹ̀yin ìyá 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 tó jẹ́ pé ẹ kì í fẹ́ gbọ́ pa fẹ́ ṣe nǹkan, ẹ ti máa support. Tẹ́ bá gbọ́ pa fẹ́ ràn ẹnìkan lọ́wọ́, ẹ ti máa dìde. Ìdí nìyẹn tí mo fi jẹ́ máa ń kọ́kọ́ ń kí í, torí pé kí Lọ́lí Màmá tó join wa, ẹ rí i pé mo máa ń tẹnu mọ́. Àwọn ìyá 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 ìyá, àwọn ìyá ìyá kan ni wọ́n wà ń bẹ̀ tí wọ́n sì ń máa ń dúró tì wá tá a bá ti fẹ́ donate.
Mélòó la fẹ́ tẹnu mọ́?
Ṣùgbọ́n nígbà tí Lọ́lí Màmá tó join wa, nǹkan tó wá dá sí Àwọn ìyá yẹn tó pọ̀ sí, nǹkan tó dá sí.
Àwọn ìyá ìwà pọ̀ sí.
So ìdí nìyẹn tó fi jẹ́ pé ipa tí àwọn ìyá yìí ń kókó kéré. Ṣé wá lórí ìgbésẹ̀ tí Lọ́lí Màmá gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ní yínníyínní Kónítọ̀hún tó lè ṣe mí.
kẹ́ni ó ṣe mí.
Ṣé ẹ̀ mọ̀ pa àti dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa tó jẹ́ pé wọ́n ti ń ṣe é bọ̀ tẹ́lẹ̀?
Pátápátá.
Ọ̀dọ̀ àwọn tó ti ń ṣe é bọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọ̀dọ̀ wọn láti bẹ̀rẹ̀ ọpẹ́. Tá a dẹ̀ mọ̀ pójú òní tí wọ́n. Ṣé wá rí Lọ́lí Màmá náà tó jẹ́ pé ńgbà tí wọ́n join wa, kínní náà tún gbòòrò sí.
A dúpẹ́ lọ́wọ́ wọn.
Nígbà tí wọ́n join wa, inú wa tó máa ń dùn ó tún pọ̀ sí. A dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá fún àdúró tì yín ní gbogbo ìgbà.
A dúpẹ́ lọ́wọ́.
Ojú òde ní tì yín.
Àmín Ọlọ́run.
A kì í pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Báyé bọ̀bọ̀ ṣe sọ, nítorí pé obìnrin
lẹ́yìn náà.
A wá kí gbogbo àwọn ẹyẹ wọn tó bá ti wọlé, ká lè mọ àwọn tá a máa kí.
Káàkiri àtàn lẹ́yọ kọ̀ọ̀kan.
Orí ọ̀rọ̀ justice fún Mohbad kọ́ là ń lọ lọ́tẹ̀ yìí.
Àti ẹ lọ bẹ̀.
Now, lára àwọn tó ti wọlé sórí ètò, akí Mrs Susan Ogunaike.
A kí wọn káàbọ̀ sórí Bẹ́ẹ̀ni.
Akí ẹ̀ náà káàbọ̀ sórí ètò. Nítorí pé obìnrin làwọn náà.
Bẹ́ẹ̀ni.
Akí Grandma Busari láti Canada.
A kí wọn káàbọ̀.
Akí mọ̀mọ́ káàbọ̀ nítorí pé
obìnrin làwọn náà. Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ìgbà yẹn, akí Grandma Ọláníyan.
A kí wọn káàbọ̀.
Akí àwọn náà káàbọ̀ sórí ètò. Nítorí pé
obìnrin làwọn náà. Bẹ́ẹ̀ni.
Akíyan akíyan.
A kí wọn káàbọ̀.
Àwa akímọ́rẹ̀mí Àjànsòrò. Ìyé Èkìtì.
Top striker.
Mọ̀mọ́ jẹ́ ń wí tèmi.
Bẹ́ẹ̀ni.
Akí ẹ káàbọ̀ sórí ètò yìí nítorí pé obìnrin làwọn náà.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ìgbà yẹn, ta tún ni o, Ayé kò tọ́nà ti wọlé sórí ètò.
Àdúpẹ́, àwọn ọkùnrin jáde.
Akí ayé kò tọ́ káàbọ̀ sórí ètò nítorí pọ́kọ ìlànà.
Ọkùnrin làwọn náà.
Níta ṣe ọ jẹ́ pé àfagídí fún ọ ni.
Abẹ́ẹ̀ni, ẹ̀yin ọkùnrin tí jẹ́ káwọn obìnrin máa là á.
Ẹ ti ń jẹ́ ká máa là á. Akí Mrs Abraham ìlọ.
Káàbọ̀.
Akí mọ̀mọ́ káàbọ̀ nítorí pé
obìnrin làwọn náà.
Ah, kí ló dé? Wọn nìkan lẹ.
Ẹ̀yin tó tọ́ sí wọn mo fún wọn. Torí pé wọ́n sunkún lẹ́ẹ̀kan.
Lẹ́fí àwa rọ́pò ẹ̀ fún.
Àwọn àmọ́ ẹkún ayọ̀ làwọn sun. Ẹkún ayọ̀ ni.
Ẹkún ayọ̀ ni mọ̀mọ́ ń sun ke. Tó ẹ̀yin olólùfẹ́ wa, àwọn tí ó ti wọlé for now.
Bẹ́ẹ̀ni.
Evangelist Stephen náà ti wọlé láti UK.
A kí wọn káàbọ̀ torí pé ọkùnrin làwọn náà.
A kí wọn káàbọ̀ Akí Evangelist Stephen.
Bẹ́ẹ̀ni.
Àti kí matron.
Àti kìíní.
Irọ́, àti kí matron, adúpẹ́ oore ni.
Bẹ́ẹ̀ni.
Akí Lọ́lí Mama.
Bẹ́ẹ̀ni.
Akí Jolly Mama, akí Ayọ̀ǹgẹ́ Lọ́lí Mama, akí matron wa káàbọ̀ sórí ètò, akí ìyá ẹgbẹ́ wa káàbọ̀ sórí ètò, nítorí pé
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Obìnrin làwọn náà. Ẹ̀yin náà sọ̀rọ̀ sókè, Alájì.
Àtẹ̀mí wa tó ti Obìnrin làwọn náà.
Ẹ̀yin mú kọ́pì. Wọn á gbéga.
Obìnrin làwọn náà.
Bẹ́ẹ̀ni.
Ìyá olóyè rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni, ẹ̀ excellency.
Akí ẹ káàbọ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé
Obìnrin làwọn náà.
Tó yín já tó bí ìgbà tí yẹn buyọ̀, bí ìgbà tí iyọ̀ bá já ọbẹ̀ tó. Ẹ̀yin ará ilé, akí káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Àti gbogbo ilé o, bẹ́ẹ̀ni.
Ẹ ojú òní tí yín.
Àmì Ọlọ́run.
Ẹ jẹ́ kí a polówó ọjà ń ṣẹ́jú kan.
Bẹ́ẹ̀ni.
Alájà ní Máṣáhùn àwọn náà ti wọlé sórí ètò.
Akí wọn káàbọ̀, màmá.
Akí káàbọ̀ nítorí pé
Obìnrin làwọn náà, bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ìgbà yẹn, akí Lady Adéjọkẹ́ Gíwá David, akí mọ́mí wa káàbọ̀ sórí ètò nítorí pé
Obìnrin làwọn náà, bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Now ẹ já sáré gbọ́ polówó ọjà.
Ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ni.
Tá a bá ti dé, ká wá tẹ̀ wájú. Ẹ̀yin tí ẹ bá sì múra pé ẹ fẹ́ lọ sí Mọ́kà, tẹ fẹ́ lọ sí àjì ọdún yìí, iléeṣẹ́ Kibla Time ní ká sọ fún yín pé ààyè ṣì wà o. Wọ́n ní ká sọ fún yín pé ẹni tó bá ní ẹni tó fẹ́ lọ sí Mọ́kà lẹ́gbẹ̀ẹ́, iléeṣẹ́ Kibla Time ní ká bá wọn kéde fún yín pé àwọn ti dín owó àjì tàwọn wálẹ̀ o. Ẹ fẹ́ lọ láti Nàìjíríà ni àbẹ́ fẹ́ lọ láti gbogbo ibikíbi ní diaspora, iléeṣẹ́ Kiblatain àwọn ní kẹ́ ẹ máa pe o. Wọ́n ti dín owó àjì wọn wálẹ̀. Tẹ́ bá lẹ́ni tó fẹ́ lọ lẹ́gbẹ̀ẹ́, ẹ tètè pè wọ́n. Iléeṣẹ́ Kiblatain, wọ́n ti dín owó àjì wọn wálẹ̀. Wọ́n làwọn fẹ́ kí gbogbo èèyàn jẹ àǹfààní látara àwọn, torí wọ́n máa ń tọ́jú àwọn passengers tí wọ́n bá kó lọ. Ẹ jẹ́ àgbọ̀polówó wọn, kádẹ́wà fún yín ní fóònù nọ́mbà wọn. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
So bí ó ṣe jẹ́ òun nìyẹn. Gbogbo alálàájì tó bá jẹ́ pé wọ́n wá ìrọ̀rùn fúnra wọn, iléeṣẹ́ Kiblatain òun ni kẹ́ ẹ tẹ̀lé o. Nọ́mbà wọn fẹ́yìn tí ẹ bá gbọ́ dáadáa, mo sọ fún yín, mo ní wọ́n ti dín owó àjì tí wọ́n wálẹ̀. Wọ́n náà fẹ́ kí gbogbo àwọn èèyàn ó jẹ àǹfààní láti jẹ́ pé gbogbo ẹni tó bá ní lọ́kàn bó fẹ́ lọ sí àjì ọdún yìí, tó wá jẹ́ pé owó tí wọ́n ń pè fún yín káàkiri, owó yẹn pọ̀, ẹ máa pè wọ́n iléeṣẹ́ Kiblatain, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí i, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ òun náà nìyẹn o. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Mo fẹ́ fún yín ní bí ìròyìn yẹn ṣe wá. Owó kínní lójoojúmọ́ náà lọ́dún ni.
Mo bá yín parí ẹ̀ ní.
Ìwà ajá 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 gbogbo ya.
Ẹlẹ́rìn sọ ni ayé gbẹ̀ngbẹ̀ mo fẹ́ fún yín.
Ẹ sá wá Ṣé wàá sunkún pè é ní ibẹ̀ ni náà láàrin kọ́lọ́ mọ́ pa wá lẹ́kọ̀ọ́.
Àmì ọlọ́.
Bí ìròyìn yẹn ṣe wá, màá gbé jùlẹ̀ fún yín.
Ọ̀yà. Ìròyìn lẹ́kọ̀ọ́.
Mo sì fẹ́ kẹ́ bàbá mi fọkàn bá lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní wàhálà kan ṣẹlẹ̀ ní àwọn area kan ní Kwara State, ní ìpínlẹ̀ Kwara. A kàn ṣàdédé gbọ́ pé àwọn agbébọn yà wọlé. A kàn ṣàdédé rí i wípé àwọn agbébọn wọ́n ti ń ṣínà ìbọn bolẹ̀, wọ́n ti pa èèyàn 8. Inú ìbẹ̀rù là ń gbé báyìí. Kò ń ṣe èmi ni mo sọ bẹ́ẹ̀, àwọn èèyàn kan ní ìpínlẹ̀ Kwara ni. Ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 22 tó lọ yìí, bẹ́ẹ̀ ìjẹta àbáná oṣù kẹrin, òun ni ìròyìn kan jáde wípé àwọn agbébọn kan wọ́n ṣe ìkọlù sí àwọn ìjọba ìbílẹ̀ méjì kan ní ìpínlẹ̀ Kwara, tí wọ́n sì ṣekú pa èèyàn 8 ó kéré tán.
Ìròyìn náà jábọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi léde lọ́jọ́ ìṣẹ́gun Tuesday látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ náà, Adétóun Èjìrẹ́ Adéyẹmí, ó fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn agbébọn náà ni wọ́n sọ pé wọ́n lọ ṣínà ìbọn bolẹ̀ fún àwọn èèyàn tí wọ́n wà ní ilé ìgbafẹ́ kan ní ibùdókọ̀ Iléṣà Bàrùbá, ìjọba ìbílẹ̀ Baruten. Èèyàn 6 ló pàdánù ẹ̀mí wọn sínú ìkọlù náà nígbà tí àwọn méjì míì tún fi ara pa yánnayànna tí wọ́n sì ń gba ìtọ́jú ní ilé ìwòsàn gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ. Àwọn agbébọn náà wọ́n tún ṣe ìkọlù sí àwọn fìjìláńtẹ́ ní ìlú Kèmáńjí níjọba ìbílẹ̀ Kaiama tí wọ́n sì pa ẹnìkan nínú wọn nígbà tí wọ́n gbéná ojú ara wọn lójú ìjà. Eléyìí gan ló mọ àwọn akọ̀ròyìn tí wọ́n ṣe kàn sí ibẹ̀ láti gbọ́ lẹ́nu àwọn aráàlú láti mọ kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan. Ọ̀kan lára àwọn aráàlú Iléṣà Bàrùbá tí kò fẹ́ kí wọ́n dárúkọ òun sọ pé ṣàdédé ni àwọn agbébọn náà ni wọ́n ya wọ ibùdókọ̀ náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn káàkiri. Ó ní èèyàn 8 ni àwọn agbébọn náà ṣekú pa. Èèyàn 8 ni àwọn agbébọn náà ni wọ́n ṣekú pa, àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá sọ pé èèyàn 6 ni àti pé àwọn 2 farapa. Àwọn aráàlú léèyàn 8 kú, ọlọ́pàá ní 6 ni pé ṣùgbọ́n 2 farapa. Wọ́n kàn wọlé wá, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí àwọn èèyàn. A ò mọ ibi tí wọ́n ti wá, wọ́n sì pa èèyàn 8. Òun nìkan táwọn aráàlú wí. Ó ní ìgbàgbọ́ wa ni pé èèyàn kan ni wọ́n tọpasẹ̀ rẹ̀ wá sí ìlú náà nítorí irúfẹ́ ìkọlù bẹ́ẹ̀ kò wáyé rí ní agbègbè àwọn. Ó ní bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ti máa ń gbọ́ nípa pé àwọn agbébọn wọ́n ti wà ní àwọn ìjọba ìbílẹ̀ Baruten àti Kaiama, àmọ́ àwọn ò ṣe ìkọlù sí Iléṣà Ìbàrùbá. Ó ní wọn ṣèkọlù sí àwọn rí. Ó wáá fi kún un wípé kò tiẹ̀ kẹ́fín àwọn àjòjì kankan tàbí fura sí ẹnikẹ́ni nínú ìlú kó tó di pé ìkọlù náà wáyé. Àti máa ń gbọ́ wípé àwọn agbébọn wọ́n máa ń ṣe ìkọlù ní Kaiama àti Yashikira, àmọ́ wọn ò dé Iléṣà Bàrùbá rí. Ó wá kọ wọ́n lóminú lórí ààbò àwọn èèyàn agbègbè náà bí ó ṣe jẹ́ wípé inú ìbẹ̀rùbojo òun ni àwọn wà báyìí. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ náà, wọ́n ló dùn àwọn gan. Kò pẹ́ tí ìròyìn náà jáde, òun la wá rí ẹni tó jẹ́ olórí ọmọ ológun ní Nàìjíríà, ìyẹn ẹni tó jẹ́ olórí iléeṣẹ́ ọmọ ogun Nàìjíríà. Ìròyìn sọ̀rọ̀ látọ̀dọ̀ ọ̀gá ológun pátápátá yányán. Iléeṣẹ́ ológun bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ọ̀tun lórí àwọn agbébọn Mahmuda tó ń ṣòro ní ìpínlẹ̀ Kwara. Ìròyìn ní ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, late General LT General Olúfẹ́mi Olóyèdé, ó ti pa á láṣẹ fún àwọn ológun pé kí wọ́n mọ ọ̀nà tí wọ́n gbà láti lé gbogbo àwọn agbébọn kúrò ní ìjọba ìbílẹ̀ Kaiama àti Baruten nípínlẹ̀ Kwara àti àwọn ìpínlẹ̀ tí àwọn agbébọn náà tí wọ́n ti ń ṣọṣẹ́. Olúyèdé ní iléeṣẹ́ ológun ní ohun tó yẹ láti lé àwọn agbébọn náà kúrò láàrin oṣù kan péré, àti pé orílẹ̀-èdè Nàìjíríà kò lè fi ààyè sílẹ̀ fún ẹgbẹ́ agbébọn láti máa tàn káàkiri. Ó sọ èyí lásìkò tí ó ń bá àwọn ológun sọ̀rọ̀ nígbà tó ṣe àbẹ̀wò sí báràkì ológun tó wà ní Sobi nílùú Ìlọrin tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Kwara. Àbẹ̀wò ọ̀gá ológun sí báràkì ológun òun ló dá lórí fífún àwọn ọmọ ológun ní ìwúrí bí wọ́n ṣe ti fẹ́ mórílé agbègbè tí ìkọlù àwọn agbébọn tó ti ń wáyé láti lé ẹgbẹ́ agbébọn Mahmuda jáde kúrò ní bùbá wọn. A kò lè fààyè gba Boko Haram níbi tí orílẹ̀-èdè Nàìjíríà dé dúró ní báyìí tí ẹ ti wà níta. Mo mọ̀ pé ẹ ó sa gbogbo agbára yín láti rí i pé àwọn agbébọn yìí wọ́n kúrò ní agbègbè yẹn fún wa. Ọ̀rọ̀ rẹ o, ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́, àwọn agbègbè tá a sọ yẹn ní ìpínlẹ̀ Kwara, ibẹ̀ ni àwọn area tá a sọ yẹn, ibẹ̀ ló wà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n láwọn agbébọn wọn náà kàn tó ya wọlé bẹ̀ níjẹta, ìjẹ tó ń jẹta ẹni o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní bọ́dẹ̀ sì ya wọlé, èèyàn 8 làwọn aráàlú ni wọ́n pa. Ṣùgbọ́n gbà táwọn ọlọ́pàá náà tán fi ròyìn wọn léde, àwọn ní 6 ni wọ́n léèyàn 2 wọ́n fara pa. Ọjẹ́ 8 ọjẹ́ 6 wọ́n sápá yàn, kò dẹ̀ sí kékeré èèyàn.
Kò sí ní láyé.
Now bó ṣe ṣẹlẹ̀ nìyẹn, wọ́n wá ní irú rẹ̀ ò ṣẹlẹ̀ ládùúgbò àwọn rí. Lẹ́yìn ìgbà yẹn lẹ́yìn tó wá jọ̀gá ológun yẹn ló lọ fíṣítì ìpínlẹ̀ Kwara, lọ́wọ́ ló ń fún àwọn ológun, àwọn sọ́jà tó jẹ́ ọmọọṣẹ́ wọn, ó ló ń fún ọ lóṣù kan láti lé wọn kúrò. Lẹ́yìn ìgbà yẹn ààrẹ Tinubu náà padà sọ̀rọ̀ wípé ó ti tó gẹ́ kí wọ́n wá ọ̀nà tí ètò ààbò Nàìjíríà ó fi dúró.
Bí wọ́n sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀.
Bàbá mọ̀ ti ń lo ọdún 2 lọ.
Bẹ́ẹ̀ni.
Tó ìtàdí àgbéyẹ̀wò nìyẹn.
A kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí i.
Ẹ̀yin ará alẹ́ tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ láti bá wa dá sí tọ́píìkì yìí, tọ́rọ̀ pọ̀lọpọ̀ wà tí pé bí ẹ bá ti ń jà nìkan làwọn ti mọ́ dá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìta gbé wá sórí ètò rèé, tó bá tásìkò á ṣojú òpó lẹ̀.
Bẹ́ẹ̀ni. A kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí i. Nípa ìròyìn tí ẹ̀ka jáde, Alhaji, ibi tẹ́ ẹ ti ẹ̀ka bẹ́ẹ̀ tí ó ti ẹ̀pa mílẹ̀rìn ni pé àwọn ará àwọn tí wọ́n sọ wípé ètò ṣẹlẹ̀ ládùúgbò àwọn kò ṣẹlẹ̀ rí. Ṣé wọ́n mọ̀ wípé gbogbo ibi tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí àwọn Boko Haram, àwọn agbénipa ajínigbé tó ti ń ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí. Inú mi dẹ̀ dùn pẹ̀lú ètò tẹ́ gbé wá lónìí, Alhaji, torí pé ní ọdún díẹ̀ sẹ́yìn, April, ní April tàwa báyìí náà ni ni àwọn Boko Haram ni wọ́n lọ attack àwọn Chibok girls.
Ok, ní ọdún díẹ̀ sẹ́yìn.
April 4, alẹ́ April 14 sí 15, wọ́n lọ attack àwọn ọmọ tó jẹ́ pé 276 girls ni wọ́n kó lọ. Ẹ wo àìmọ̀, ẹ wo ìjọba tó ti pààrọ̀ nígbà yẹn tá a ti pààrọ̀ ìjọba. Gbogbo tó ń sọ láti gbà yẹn náà ni pé àwọn promise àwọn òbí àwọn ọmọ yìí, wọ́n máa rá àwọn ọmọ yẹn padà. Ǹjẹ́ Alhaji, àwọn ọmọ tí wọn ò rí títí dìsìn, irú ipò wo la fẹ́ jẹ́ káwọn òbí wọn wà? Torí pé Yorùbá wọn máa ń pòwe wípé ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ.
Ó sànjọ mẹ́ nínú lọ.
Ẹ tó bá ti kú, wọ́n ti gbà fọlọ́run pé ó ti kú. Ṣùgbọ́n nírú irú stéètì eléyìí táwọn ọmọ yìí wà yìí, bóyá wọ́n ti kú ni, bóyá wọ́n tún nínú, àwọn ò mọ̀ báyìí. Àwọn òbí ò mọ̀ láti ọdún bíi díẹ̀ sẹ́yìn. Ìbéèrè èmi àti yín ni pé kí ni ìjọba àpapọ̀ ṣe sí i? Ẹ jẹ́ káwọn ti Plateau tó tún ṣẹlẹ̀ nínú oṣù kan náà ní, Alhaji, ní Jos, Plateau State, àwọn bíi àwọn over 56 people ni wọ́n padànù, tó yẹ pé àwọn tó pa inú oko náà ti pa wọ́n o.
Níjọba ìpínlẹ̀ Plateau. Ibi ẹ ti ń dáko.
Àwọn tó jẹ́ pé ẹ ń fi màálù ẹ lọ fi ń jẹ nǹkan ọ̀gbìn wọn, wọ́n tún pa wọ́n. Àìmọye àwọn tó tún ṣe léṣe o. Fún àǹfààní tó bá wo fídíò yẹn ń gbà yẹn, Alhaji, ẹkún ó gbọ̀nyàn. Ibi tí wọ́n pọ́n kálukú wọn sí náà ni àwọn yẹn lọ ń fi ewé tó lọ fi ń bò wọ́n mọ́bẹ̀. Ìgbà tó máa sí wọn, wọ́n ṣe mass burial fún wọn, wọ́n gbẹ́ kòtò ńlá, wọ́n sì jù wọ́n síbẹ̀, wọ́n sin gbogbo wọn lẹ́ẹ̀kan náà.
Just like that, ó lọ bẹ́ẹ̀.
A sì ní olórí lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo eléyìí ń ṣẹlẹ̀, àwọn olórí wa wọ́n ń travel lọ France, wọ́n ń travel lọ bí, wọ́n ń travel lọ UK. Ǹjẹ́ ṣé ohun tá a dìbò fáwọn olórí wa kan wá ṣe lélẹ́yìí? Wọ́n ń paráàlú, ìlú ò rọgbọ. Ojoojúmọ́ tí a bá gbọ́ kidnapping lónìí, a máa gbọ́ killing of àwọn militant lọ́la. Ìgbà wo la fẹ́ ṣe gbogbo eléyìí dáa? Kí ni ìtumọ̀ ìjọba tá a ní? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá wa tá a ní, ojú ọ̀nà ni wọ́n dúró sí tí wọ́n ń gba owó. Bẹ́ẹ̀ iṣẹ́ tó yẹ kán ṣe wọ́n filẹ̀ wọ́n ṣe, ohun tí ò yẹ kí wọ́n ṣe ni wọ́n ń ṣe. Ètò èbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji, ó ti mẹ́hẹ̀ débi pé Ọlọ́run nìkan ló lè bá wa tó.
Ọlọ́run ló lè tó.
Tí ìjọba bá kétà lórí aráàlú, ó yẹ kí ètò ìlú tí ó yẹ ká ti mọ̀ rí pé ìjọba ti ń ṣe nǹkan kan sí i. Ṣùgbọ́n gbogbo ìjọba tó ti ń wá látàyè ìgbà Ọbásanjọ́ ni o, Jonathan ni o, títí tí tó fi dórí ìjọba Buhari, tó fi dórí ìjọba Tinubu, kò sí nǹkan kan tí wọ́n rí ṣe sí i. Bí ẹ pé ìlú ń bàjẹ́ sí lójoojúmọ́ ni. Gbogbo báwọn ṣe máa ń travel láti gbèríko kan sí gbèríko kan lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ kò lè ṣẹlẹ̀ mọ́ ní ìsìn.
Ẹ wo inú orin tí Idris Abdulkareem kọ jáde. Ó ní kí Ṣèyí sọ fún bàbá ẹ pé ìyà ń jẹ àwọn èèyàn, ipe òun gan kó má kó security lẹ́yìn, kó travel láti Èkó, kó gba ọ̀rẹ́ kọjá, kó náà fojú rí táwọn èèyàn ń rí. Ojú ọ̀nà rẹ̀ wà dáa mọ́, ó tún wá di bátù bíi tí àwọn ajínigbé agbénipa ti ń gbé èèyàn. Bẹ́ẹ̀ a sì láwọn agbófinró lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹjọ́, kí ni wọ́n ń ṣe? Ọ̀pọ̀lọpọ̀ agbófinró ta ní kí náà ń ṣe? Ẹ mọ̀ rí tí wọ́n máa dúró lójú títì, wọ́n á tún máa harass aráàlú tínú wọn ò dùn. Ṣùgbọ́n ibi tó yẹ kí wọ́n lọ láti lọ dáàbò bo aráàlú, wọn á lọ síbẹ̀. Mélòó ni kákà ní Edo State? Mélòó ni kákà ní state kọ̀ọ̀kan tá a bá ní ká máa mẹ́nu bà ohun tí àwọn agbénipa ajínigbé ti ń ṣe? Ibẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà tún ti ń lọ opportunity láti máa jíyàn gbé, láti máa pààyàn. Torí tá a bá sọ pé àwọn militants, àwọn náà ń pààyàn, àwọn terrorists ló ń pààyàn. Aṣáára àwọn incident tó jẹ́ wípé pàápàá jùlọ ní Ogun State, ara àwọn ọmọ tí wọ́n ń kó, pàápàá jùlọ àwọn ọmọ Ìgbò tó ń sọ Yorùbá, tí wọ́n ń kidnap àwọn èèyàn, wọ́n á gbowó tán, wọ́n á tún wá pa àwọn ẹlẹ́ni, wọ́n á lọ sọ wọ́n sínú kànga. Aṣáàrè gbogbo àwọn tí wọ́n ń kó, àwọn tó wá ń kó yìí, irú òfin wo níjọba ṣé ń fi wọ́n jófin ni àbá ń fi wọ́n lẹ̀ lọ?
Náà tí ẹ bá ti kó.
Láwọn tó wá ti kó, torí ń tàrí ni pé wọ́n ti kó wọn, àní gbọ́ nǹkan kan mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń kó náà nínú àwọn militant yẹn tí wọ́n ń kó, a máa gbọ́ pé kó wọn náà ni, àní gbọ́ nǹkan kan lẹ́yìn ẹ̀ mọ́. Àìmọye ìgbèríko ni àwọn èèyàn lè gbé mọ́, lọ́pọ̀lọpọ̀ ti kérò ló ti sá kúrò. Kí wá ní ìtumọ̀ àwọn ìjọba àpínlẹ̀ ta ní? Kí ní ìtumọ̀ àwọn gómìnà ta ní? Kí ní ìtumọ̀ ìjọba àpapọ̀ ta ní? Kí ní ìtumọ̀ àwọn ọlọ́pàá wa tí wọ́n ń wọṣọ sọ́rùn, tí wọ́n ń gbébọn dání pé láti dáàbò bò wá? Ǹjẹ́ ṣá ń dáàbò bò wá ni àbí ara wọn ni wọ́n ń dáàbò bò? Bẹ́ẹ̀ tá a bá wà wò lọ, tá a bá wò bọ̀, Aláàjì, ǹjẹ́ àwọn aráàlú gan ṣáà ràn ra wa lọ́wọ́?
Láwọn aráàlú gan fúnra wa.
Ṣáwọn aráàlú gan ràn ra lọ? À ń gbé ilé, à ń gbèlú bí ẹni pé ọkàn wa balẹ̀, bẹ́ẹ̀ ọkàn wa ò balẹ̀. Mélòó nínú wa là ń rìn tó jẹ́ pé àwọn security ń tẹ̀lé wa?
Ah.
Àwọn tá a dìbò fún náà ni wọ́n ń tẹ̀lé, àwọn ọmọ wọn ni wọ́n ń tẹ̀lé. Gbogbo ẹ jẹ́ ká bira wa léèrè wò, mélòó ni wa ni ó dìbò fún Ṣèyí pé Ṣèyí la fẹ́ mọ́ tẹ̀lé nísìn? Ṣùgbọ́n a ti gbàgbé pé gbogbo orílẹ̀-èdè Nàìjíríà a ti ń sìn Ṣèyí ọmọ Tinubu báyìí. Torí tí Ṣèyí gan máa ń rìn, òun gan rìn bí gómìnà kan ní tí ẹ gan ju ti gómìnà lọ. Ṣèyí ọmọ Tinubu, ṣó wà nù constitution Nàìjíríà ni pé ọmọ president bá ń rìn, ká kó security tẹ̀lé, ká kó mọ́tò tẹ̀lé? Nígbà tó yẹ pé àwọn gan mọ̀ pé ọkàn àwọn ò balẹ̀ nílùú, pé kò sáàbò nílùú, táàbò bá wà nílùú ni, ṣó yẹ kí ọmọ kó security tẹ̀lé Ṣèyí? Ibẹ̀ mo ti ní àfẹ́ràn ara wa.
Torí pé bàbá ẹ̀ làwọn èèyàn dìbò fún kèso òun.
Ẹ wo orin tí Idris Abdulkareem ṣe jáde, mélòó nú àwa ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà la jáde tá a support orin pé káfọ orin káfi bẹnu àtẹ́lu ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà? Mélòó nínú wa ní? Comrade Ọmọyàlé, nígbà tó wá síbi àtìgbà tó wà Nàìjíríà gan, tó bá ń sọ̀rọ̀ against the government, tó bá jáde pé ẹ jẹ́ ká jáde ká fẹ̀hónú hàn, mélòó ló ń jáde?
Ah.
Ọ̀pọ̀lọpọ̀ ń sọ fún wọn pé ká lọ káwọn ọmọ wọn kí wọ́n jáde.
Àwọn èèyàn kì í jáde o.
Èyí tọ́pọ̀lọpọ̀ ọ̀dọ́ sọ yẹn pé kí wọ́n lọ kó àwọn ọmọ wọn kí wọ́n jáde kẹjọ lọ máa ṣe ìwọ́de. Ṣó dìgbà tó bá tó wá pa wá mọ́lé tán? Mo ṣe sọ wípé àwa ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà gan á kún ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo tó ń ṣẹlẹ̀ lẹ́nu àná síjẹta, Aláàjì, Delta State Governor, gbogbo wọn ti ń padà, gbogbo wọn ti ń kó nígbẹ́ PDP tán wà.
Wọ́n náà ti ń bọ́ sí APC.
APC. Ọ̀pọ̀lọpọ̀ yín sálọ. Ìta kan ní Nàìjíríà ni pé kákó pátì kan lónìí, ká bọ́ sí APC lọ́la.
Ibi tí ilẹ̀ bá ti rọ̀.
Ilẹ̀ bá ti rọ̀, tí APC bá tún lùsì lọ́la, wọ́n á tún kò ní APC, wọ́n á tún bọ́ sí PDP.
Wọ́n á tún padà sórí ẹgbẹ́ tó bá tún rí.
Ṣé kò tí yẹ kó wáyé gbogbo wa ni pé wọ́n ń dà wá rìbárìbò, wọ́n ń dà wá bíi table tennis, torí pé wọ́n ti rí i pé àmọ́ tá à ń ṣe. The same governor, Delta State governor tó lọ sí APC, tó bá tún fẹ́ stand nísìn, àwọn kan tún lọ dìbò fún pé òun la tún fẹ́.
Ah.
Kí ló dé tí kò dúró ní PDP tó wá mọ̀ pé iṣẹ́ tóun ṣe dá òun lójú?
Ọ̀pọ̀lọpọ̀ tí ń sá lọ sí PDP, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ń sá lọ APC. Ṣé irú nǹkan tá a yàn fún nìyẹn? Níbo là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ìjọba ìjọba là ń pariwo. Ǹjẹ́ àwa gan tá a jọba orílẹ̀‐èdè Nàìjíríà, ipa wo gan là ń kó láti dákẹ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀, láti stop gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ètò àwa gan ṣe ló pọ̀ jù. Aṣáájú àwọn tí wọ́n mú tó jẹ́ pé wọ́n ń bá ìwà burúkú lọ́wọ́, tó jẹ́ pé àwọn gan wà náà tó ń ṣe tí wọ́n ń jiyàn gbé tán ń pààyàn.
Wọ́n ṣe pé wọ́n bá ìwà burúkú lọ́wọ́ wọn.
Àwọn ọ̀dọ́ Bẹ́ẹ̀ ni, tí wọ́n ń jiyàn gbé tó jẹ́ pé after àgbà tẹ́ bá gba ransom tán, ẹ̀ tún wá pa ń tàn tán, bá mú wọn tán pé bọ́lẹ̀ ju ń tàn sí wọn nínú kànga báyìí làwọn ju ń tàn sí. Ǹjẹ́ ṣẹlẹ̀ gbà kan ju bàbá tí wọ́n sínú kànga lẹ́yìn ìgbà tí wọ́n ti gba owó ransom tán fẹ́ gbà? Òun ní ọ̀pọ̀lọpọ̀ ń ṣe nísìn.
Tọ́yẹ̀ kan fún tán lẹ́kọ̀ọ́ máa lọ lálàáfíà.
Òun lọ́pọ̀lọpọ̀ ń ṣe nísìn, Aláàjì. Bẹ́ẹ̀ bá travel tẹ́ délé gan, ẹ̀ tún gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn gan mọ̀ pé ẹ délé. Ẹ gbọ́dọ̀ jẹ́ káwọn ọ̀rẹ́ gan tún mọ̀ pé ẹ dé, torí pé àwọn ọ̀rẹ́ yín gan ni wọ́n tún lọ náṣẹ́ yín sílẹ̀ fáwọn èèyàn wípé ẹ tó dé yìí o, owó wà lọ́wọ́ ẹ̀, ẹ lọ gbé.
Wọn á ló ti dé o.
Nígbà tá a máa ń ṣeré ilé, ṣèjọba náà látún padà mọ́ bú ni? Ṣèjọba ló ti wà síbẹ̀? Tílùú bá ń dàrú, ṣáwa nìkan lébi ń pa ni? Kí ló dé tí àjọ pawọ́pọ̀ kájọ kẹnubọ ìjọba tí wọ́n ṣèlú dáadáa? Ẹ wo orúkọ tó ṣẹlẹ̀ ń Plateau, ẹ wo orú àwọn èèyàn tó kú, over 50 people. Wọ́n ṣe mass burial fún wọn. Níbo president wà? Níbo ìjọba orílẹ̀-èdè wà? Wọ́n wà ní France.
Kẹwàá wò tó ṣẹlẹ̀ Kwara.
Wọ́n wà ní London. Ẹ tún yẹ tó ṣẹlẹ̀ Kwara níjẹta.
Ńjẹta,
Èwo la túmọ̀ tí ó ṣẹlẹ̀ lọ́la? Èwo la mọ̀ tí ó ṣẹlẹ̀ lálẹ́ yìí? Ọ̀rọ̀ ìpànìyàn ìpànìyàn là ń gbọ́ lójoojúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ogun ìtàjẹ̀sílẹ̀ ìtàjẹ̀sílẹ̀ là ń rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀mí àwọn aláìṣẹ̀, kì í ti à ṣe pé ẹ̀mí àwọn olówó, ẹ̀mí àwọn tí wọn ò rí jẹ, tí wọn ò rí tẹ́ pé wọ́n ń fegun ara wọn, oògùn ara wọn náà fi ń dáko nígbèríko tó wà. Àwọn Fúlàní wọ́n dẹran wọn lọ síbẹ̀ láti lọ bá ẹ̀kọ́ ọ̀gbìn wọn jẹ́, wọ́n tún wá pa wọ́n.
Ah, ó burú jáì.
A sì láà níjọba.
Ó burú jáì.
Alá níjọba. Ọdún 2 níjọba Tinubu ti lò báyìí o. Ọdún 2 òkú tó fẹ́ lò tí ì tán o. Wọ́n ti ń plan fún ẹlẹ́ second term Tinubu. Níbo là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Wọ́n ti ń plan. Ó ní wọ́n ti ń sọ Wike ó sọ lánàá pé second term Tinubu, ó ní kó ti wà fọ́ṣọ́, kó máa wọlé. Ṣé nǹkan tá à ń sọ nìyẹn? Seat tiwọn làwọn ń lé.
Àpò tí wọ́n làwọn ń dùn.
Àpò tí wọ́n làwọn ń jù. Gbogbo àwọn ọmọ tí wọ́n ti wà nínú òkèèrè, níbo làwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ibo là ń lọ? Kí lọ́jọ́ ọ̀la wa? Àwọn ìbéèrè tó yẹ ká mọ bíra wa nìyẹn. Ọlọ́run ṣe alájẹ ẹ náà, ẹ lọ Nàìjíríà ní last week, èmi náà lọ lé alájẹ. Gbogbo tí mo rí, ìbéèrè kan tí mo rí dìmú ni pé ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà àlọ́jọ́ ọ̀la.
Tí o bá dẹ̀ ti sọ́jọ́ ọ̀la, ó parí.
Èyí tèmi rí nìyẹn o. Ṣùgbọ́n àwọn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ò rí. Àwọn ti rí nírí pé ibi tíjọba bá ti wà sí òun náà bẹ́ẹ̀ ni làá mọ̀ ṣe. Irú gbèsè ayé tíjọba bá ní ká mọ̀ gbé làá mọ̀ gbé. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Democracy for the people ni wọ́n pè é, by the people and for the people ni. Bọ̀ kò yẹ kó bọ̀. Irú ayé wo là ń gbé? A lè sọ̀dún ọkàn wa jáde, ìjọba ò gbé wa. Ìgbésí ayé tá à ń gbé gan, ó tún wá fẹ́ ju tológun lọ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Alágbádá la dẹ̀ sọ́pà ń lò.
Bẹ́ẹ̀ ni, ebi tó lórí bá kọrin, inú rẹ̀ láti gbọ́ níjọba ó ti gbọ́ message.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tó lórí bá kọrin nísìn against ìjọba, wọn á ní ká bá orin yẹn ni. Ṣèjọba ológun là ń ṣe ni? Ṣèjọba ológun là ń ṣe? Ọ̀pọ̀lọpọ̀ ọmọláyé wọn ti bàjẹ́ tán, Aláàjì. Ọ̀pọ̀lọpọ̀ ọmọkùnrin ló ti dìdàkudà látàrí oògùn olóró tí wọ́n ń lò nígbà tó ti mọ̀ pé kò sọ́jọ́ ọ̀la fáwọn ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọkùnrin ló parí yunifásitì tó yẹ pé wọn ò rí ibi lọ, wọ́n ti dìdàkudà. Èyí tó bá tiẹ̀ ronú díẹ̀ lónìí pé kò ń lọ gun ọ̀kadà, yunifásitì graduate. Èyí tó bá ronú díẹ̀ lálùfẹ́ lọ gun kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta, yunifásitì graduate. Èyí tó bá ròpin yóò di pé wọ́n á jọ ẹ̀ àwọn tó ń jínigbé tó ń gbé nípa látàrí pé àwọn náà fẹ́ lówó.
Tí wọ́n lọ Tí wọ́n lọ àìmọye ọdún léèwé.
Bẹ́ẹ̀ ni, àwọn obìnrin náà ti dìdàkudà. Ọ̀pọ̀lọpọ̀ ti sọ̀rọ̀ àwọn ní human trafficking. Wọ́n ń ta àwọn ọmọ síta láti lọ ṣèṣekúṣe láti lówó lọ́wọ́. Kí ni ìjọba ń ṣe lórí ẹ̀? Ìjọba ò bìkítà lórí ọ̀rọ̀ aráàlú mọ́. Bẹ́ẹ̀ náà àwọn aráàlú náà á bìkítà lórí ọ̀rọ̀ ara wa mọ́.
Nígbà tí àwọn aráàlú tí a bá bìkítà lórí ọ̀rọ̀ ara wa, báwo ni ìjọba ṣe fẹ́ bìkítà lórí ọ̀rọ̀ wa? Ẹni tó bá ti travel kúrò ní Nàìjíríà, tó ti jáde síta, ni ó mọ̀ pé ìjọ àwa ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà à ní future mọ́, à ní future mọ́. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ń complain lórí báǹkì, kò ṣe báǹkì, ipe tá bá send owó sí báǹkì, báǹkì àdè tó wá sọ fáwọn pé àwọn ò tí ì rí owó.
Kí báǹkì tó máa sọ yẹn.
Báǹkì àtún máa parọ́ fáwọn. So ta ni wọ́n fẹ́ gbàgbọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ tó send owó, ẹ ti debit owó ń tàn, ẹ ti yọ owó, owó wà ní lórí àkáǹtì tó send owó sí. Báǹkì máa hang owó èèyàn fọjọ́ méjọjọ. Ǹjẹ́ mi pé owó yẹn ló máa fi survive ẹ̀mí ẹ̀ àbí àti family ẹ̀? Wọ́n ní àìmọye àwọn tó ti kú lórí ọ̀rọ̀ frustration Nàìjíríà, àmì àwọn tó ti kú lórí ọ̀rọ̀ pé wọ́n lọ báǹkì lọ gba owó wọn, wọn àròwó gbà, wọ́n dẹ̀ kú síbẹ̀. Níbo là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Question tó yẹ káwọ ọ̀dọ́ ká máa bira wa rèé. Ọmọ ìyá Sowore yóò ṣe tiẹ̀ tó bá yí dé ìyá dẹ nígbà tí Yorùbá freedom fighter
Sunday Igboho.
Sunday Igboho tán ṣe tiwọn, ṣé wọ́n jókòó tiwọn báyìí nìsín?
Ìbá wà Germany táwọn jókòó síbẹ̀.
Wọ́n wà Germany Bẹ́ẹ̀ ni, ó kálukú wá ṣe tiẹ̀ kó, ṣùgbọ́n àwọn tí wọ́n ń jà fún, ṣáwọn gan ń jà fúnra wọn?
Ìyẹn gan ni ìbéèrè.
Bàbá Sunday Igboho, ó yẹ kán bìrẹ̀ wọn pé àwọn Yorùbá táwọn ń jà fún, ṣé Yorùbá gan jà fúnra wọn?
Wọ́n jà fúnra wọn?
Irú ẹ̀ ló máa padà ṣẹlẹ̀ sí ọmọ Sowore pé àwọn tá a jọ ń jà fún ọjọ́ ọ̀la, ṣáwọn gan ń jà fún ọjọ́ ọ̀la? Torí pé táwọn ọ̀dọ́ tá a bá ń jà fún ọjọ́ ọ̀la ara wa, àwọn ìjọba wọn máa dẹ́kun bẹ́ṣẹ̀ ń rúlu wa, torí àwọn ìjọba wa àìbìkítà ni. Ìjọ kan ni mo wo post gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Alhaji tí wọ́n ń jó níbi ìgbà táwọn PDP ṣe forum tí wọ́n ń jó. Mo dẹ̀ comment síbẹ̀ pé ṣé bí inú wọn ṣe ń dùn yìí, ṣé bẹ́ẹ̀ ni inú gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ń dùn? Torí pé ẹ tó bá jẹ́ olórí tínú ẹ̀ ń dùn, á jẹ́ pé ilé tó fi sílẹ̀ ó dáa ni ló ṣe jáde tínú ẹ̀ ń dùn. Ṣùgbọ́n kó rí bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ lébi ń pasùn tó ń pají, ṣùgbọ́n ẹ tẹ́ ẹ dìbò fún tó jó olórí, àwọn ń kágbádá sọ́rùn, wọn ń jó níta, àwọn tẹ́ ẹ dìbò fún.
Torọ́kàn tí wọ́n balẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ olórí bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, every weekend ni wọ́n ń lọ party. Alájẹ́, ẹ wo wedding ọmọ Ìyábọ̀ Òjó, gbogbo ọ̀pọ̀lọpọ̀ gómìnà wa ló wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wa ló wà ń bẹ̀. Tábà wí tán tàbí wọ́n sọ pé òun kálukú ló wẹ̀ lọ́wọ́ ni, ṣùgbọ́n mi dàgbà wípé fake life ló ọ̀pọ̀lọpọ̀ live. Báwo la ṣe fẹ́ jẹ́ kíjọba mọ̀ pé ìyà ń jaráàlú? Báwo la ṣe fẹ́ jẹ́ kíjọba mọ̀ pé ìyà ń jaráàlú? Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe wedding kan náà ní East ń jẹta. Báwo la ṣe fẹ́ mọ̀ pé ìyà ń jaráàlú? Ìjọ tí Idris Abdulkareem kọ ní pé ìyà ń jaráàlú, ebi ń paráàlú, weekend ẹni Obi Cubana ṣe bẹ́ẹ̀ dè tí wọ́n fi bundle gbé owó. Báwo la ṣe fẹ́ jẹ́ pé kíjọba mọ̀ pé ìyà ń jẹ aráàlú?
Tá bẹ̀rẹ̀ sí ní ná dọ́là.
Tí gbogbo àwọn tó ń náwó yìí tẹnu gbogbo abákò tá a jáde tá a jẹ́ kíjọba mọ̀ pé ìyà ń jẹ aráàlú, ṣèjọba ò ní ṣètò in tó dáa fúlùú ni?
Tó ẹja adé lè ṣe Bọ́lá Àbújá Production. Ẹ má gbàgbé, ẹ̀yin èèyàn wa, nípa Bọ́lá Àbújá Production, a ṣàlàyé fún yín pé wọ́n ti ṣe àwọn fíìmù kan jáde tó jẹ́ pé àgbéléwò téèyàn lè mọ gbádùn ni, ṣùgbọ́n orí YouTube channel wọn òun lè ti máa rí wò. Ìyẹn ni pé tẹ́ bá fẹ́ wo àwọn skit àtàwọn sinimá tí wọ́n ṣe ń gbé jáde, orí YouTube channel Bọ́lá Àbújá Production òun lè ti máa rí. Tẹ́ bá wá fẹ́ wò ó, ẹ lọ sórí YouTube, kẹ́ lọ search fún Bọ́lá Àbújá Production, ẹ bá ń bẹ̀. Ṣùgbọ́n ẹ já gbọ́ polówó wọn ká tó tẹ̀wájú.
Bọ́lá Àbújá Production YouTube channel. Ibẹ̀ láti máa gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan pẹ̀lú àwọn sinimá àgbéléwò tó kọ́ni lẹ́kọ̀ọ́ fúnni lóye. Bákan náà, Bọ́lá Àbújá Production tún ti gbé àràgbá yamuyamu sinimá ńlá kan jáde tó sọ nípa ìlàkọjá àti ìdojúkọ àwọn èèyàn wa tó wà nílùú òyìnbó. Ẹ wò ó, bí aráàlú òyìnbó bá fún yín lówó, bó tilẹ̀ wù kó kéré tó, ṣe ni kẹ́ ẹ dúpẹ́ fẹ̀mí ìmoore hàn. Torí kò rọrùn rárá nílùú òyìnbó. Wàhálà ńlá ni wọ́n ń ṣe kí wọ́n tó rówó. Ìwọ̀nyí àti àwọn ohun àmúṣọgbọ́n mìíràn lẹ́wọ̀n máa gbádùn lórí YouTube channel Bọ́lá Àbújá Production. Àti ṣe wọ́n sí skit àti episode lọ́lọ́kan òjọ̀kan. Ǹjẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Quadri Hamzat káàkiri àgbáyé, Bọ́lá Àbújá Production YouTube channel ní kẹ́ ẹ máa wò ó débẹ̀ débẹ̀.
Tó a ti sọ fún yín pé láti lè gbádùn àwọn sinimá yẹn dáadáa, ẹ lọ sórí Bọ́lá Abuja Production TV lórí YouTube, kẹ́ lọ check ẹ̀. Tó ayé gbẹ̀gbẹ̀, mo fẹ́ kẹ́ ẹ round up ọ̀rọ̀ yín, ká wá ṣí ojú òpó lè fáwọn aráalé ìwọ̀nba yẹn bíi méjì mẹ́ta tí wọ́n bá máa bá wa dá sí ká lè jọ sọ.
Ẹ ṣeun, Aláàjì. Bàbá wo ìpínlẹ̀ Èkó náà, security bẹ̀ ó kù díẹ̀ káàtó, Aláàjì.
Nípínlẹ̀ Èkó fúnra rẹ̀.
Nípínlẹ̀ Èkó, alẹ́ lásán ni a wà ní Mile 2, àwọn ẹ̀dẹ̀ ń sọ pé ẹja tètè máa lọ lé o. Àwa ń sọ fún wọn pé lórílẹ̀‐èdè Ghana tá a wà gan láago 9 a kì í rìnrìn ìlà ìlò, ó ṣe wá jẹ́ pé orílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí bẹ́ẹ̀, gbogbo àwọn gómìnà wa wọ́n rìnrìn ìfọ ọkàn wọn balẹ̀. Aláàjì, gbogbo ọ̀rọ̀ mi ló ó dá lórí àwa ọ̀dọ́. Lóòótọ́ wọ́n ti fi ẹ̀rù sí wa lára, wọ́n ti fi ẹ̀rù sí wa lára lórí tó ṣẹlẹ̀ bí ọdún 2 3 díẹ̀ sẹ́yìn, nígbà tí àwọn ọ̀dọ́ péjọpọ̀ ní tóge tí wọ́n ń jà fẹ́tọ̀ wọn. Attack tí àwọn ìjọba ti attack àwọn ọ̀dọ́, wọ́n ti fi ẹ̀rù sáwọn ọ̀dọ́ lọ́kàn. Torí nígbà tí à ń fọ̀rọ̀ jomi tó ra, àwọn sọ pé tí n bá wà bẹ́ẹ̀ ń gbá ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ní bí ogun lórí.
Ní Lẹ́kì tó
ní Lẹ́kì tó ẹni tó gate, ẹni tó sọ fún sọ pé ó lóun ò sí níbi protester, ó ló ń jẹ́ ló ń lọ rà. Ó ní ṣùgbọ́n òun ò mọ̀ bóun ṣe délé, Aláàjì. Ó ní gbogbo orúkọ òun bu Ọlọ́run ló ní pé òun ò gbàbẹ̀ lọ. Ó ní bí ogun lórí. Ibẹ̀ mo ti rí i pé wọ́n ti fi ẹ̀rù sí ọ̀dọ́ lọ́kàn. Kò wá yẹ káwọn ọ̀dọ́ ká wá jókòó tẹ̀tẹ̀rẹ̀ torí pé káwọn ìjọba ká má bàa jẹ wá máa yé. Ibi orílẹ̀-èdè Ghana la wà yìí, àwọn ìjọba wọn, wọ́n ń ronú aráàlú. Ǹjẹ́ sáwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ṣé wọ́n ń ronú aráàlú? Sáwọn ìjọba ìpínlẹ̀ tàwa, ṣé wọ́n ń ronú aráàlú? Torí tó máa ń ronú aráàlú, gbogbo tí aráàlú bá fẹ́ ni wọ́n mọ̀ ṣe. Ojú ọ̀nà wa ò dáa, gbogbo ojú ọ̀nà ò dáa. Bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ń gbowó lójoojúmọ́. Ẹ máa ráwọn LASTMA, ẹ máa ráwọn ilé, ẹ máa rí tọ̀hún ní gbogbo state, wọ́n ń gbowó ojú ọ̀nà. Ojú ọ̀nà ò dáa. Gbogbo ibi táwọn olùtajà ti ń tajà, ibẹ̀ ò dáa, ibẹ̀ ò ṣe é rí. Bẹ́ẹ̀ a sì níjọba. Kí làwọn ìjọba wa ń ṣe fún ọdún 4 táwọn à ń bẹ̀? Àwa ọ̀dọ́ ìsìn ló yẹ ká dìde. A ti ń sùn taratara jù. Wọ́n ti mọ táwọn ọ̀dọ́ fẹ́ ipe tí àsìkò campaign bá ti tó, káwọn kówó jáde ni. Táwọn ti kówó jáde fáwọn ọ̀dọ́, owó tá a fọjọ́ kan náà tán, wọ́n á tún fọdún 4 míì, wọ́n á tún fi lò wá mọ́lẹ̀. Wọ́n á fọdún 4 míì tún fi lò wá mọ́lẹ̀. Mo sọ pé ìjọba Tinubu ṣe pé ọdún 2 ni, ṣùgbọ́n wọ́n ti ń sọ̀rọ̀ second term sílẹ̀. Ǹjẹ́ ọdún first term gan, kí ni wọ́n ti ṣe?
Pẹ̀lú bí gbogbo ẹ ṣe lé kókókó yìí.
Pẹ̀lú bó ṣe lé kókó yìí, àti sọ̀rọ̀ bá ṣe solve insecurity Nàìjíríà, wọ́n ti ń sọ̀rọ̀ second term. Àwọn tí ó mọ̀ dìfẹ́ láti APC lọ sí PDP, wọ́n ti ń lọ. Àwọn tí ó kó PDP lọ sí APC, wọ́n ti ń lọ. Ṣé yẹn ló kàn ní ìsìn? Gbogbo àti ń jáde, à ń pariwo pé Nàìjíríà ti ń di one party. Nàìjíríà ò di one party. Àwọn alájẹ́ kan máa sọ̀rọ̀ àwọn di pé wọ́n ń dìfẹ́ lọ sí party kan síbòmíì. Yorùbá sọ pé tá a bá dákẹ́, tara ó bá dákẹ́, gbogbo wa ti ń dákẹ́. Bẹ́ẹ̀ nìkan bá jáde, ẹ sọ wípé ó ti yó ló ṣe ń jáde. Bẹ́ẹ̀ nìkan bá jáde, ẹ nìkan lọ káwọn family ẹ kò jáde. Gbogbo à ń jókòó taratara, àrùbẹ́ kò lè kàn wá. Bẹ́ẹ̀ ó sì ti ń kàn wá báyìí, ó ti ń kàn wá.
Kì í kọ́ni jù bẹ́ẹ̀ náà lọ.
Ìgbà wo la tó fẹ́ jáde? Ṣé ẹ̀yin náà wò tẹ ẹ wo ti Kwara State tó ṣẹlẹ̀ níjẹta ẹ̀, èwo la túmọ̀ tí ó ṣẹlẹ̀ lálẹ́, tálàmù tí ó tún kàn lọ́la? Tàbá ń gbàdúrà pé kọ́lọ́mọ́jò kàn wá, Alájí èpè kọ kì í dẹ̀ ṣàdúrà. Àwa ló yẹ ká jáde sọ̀rọ̀ ara wa, torí pé ẹwẹ́ tẹ ní ọ̀gá ọlọ́pàá sọ kí wọ́n lọ lé àwọn tí wọ́n ṣe iṣẹ́ bí kò bẹ́ẹ̀.
Ó lóun fún ọ lóṣù kan.
Sóde la ti ń gbọ́ ní àwọn Chibok girls tani pé kán lọ wá wọn jáde títí dòní. Ṣé ti rí àwọn ọmọ yẹn wá jáde?
Wọn ì rí wọn o, wọ́n sì wà ń bẹ̀.
Àwọn tí wọ́n pa àwọn over 56 ní Plateau tani ká lọ wá wọn, ṣé ti rí wọn ní? Wọ́n ti pa àwọn yẹn lápàgbé, wọn ti lọ.
Ó burú jáì.
Ìgbà wo náà fẹ́ ṣe lè dà? Ìtọ́gọ́lọ́pọ̀ sọ náà ni pé ká lọ lé gbogbo wọn dànù. Ǹjẹ́ ẹni tó ti padà nù sẹ́lẹ̀ rẹ̀ ẹ̀mí ẹ̀ padà? Àwọn tó fi ń mú wa nìyẹn.
Tó ẹ̀yin aráalé, Ẹ jẹ́ kí á fún yẹn bíi mélòó kan láàyè. Ọ̀rọ̀ insecurity látàrí àwọn ìṣẹ̀lẹ̀ aburú tá a gbọ́ pò ṣẹlẹ̀ ìpínlẹ̀ Kwara, wọ́n ní àwọn agbébọn tó ya wá gbolé kan jẹta, wọ́n pa èèyàn 8. Ọ̀gá ológun tí wàá lọ síbẹ̀, ipò ń fọ́ lóṣù kan kí wọ́n fi lé gbogbo èèyàn kú. Ẹgbọ́n táyé bọ̀bọ̀ sọ sí pé àṣẹ mọ́ gbọ́ kán sì máa sọ̀rọ̀ ẹ̀.
Bóyá Bóyá alájẹ èèyàn 8 tẹ̀yìn kàtà sọ̀hún, bóyá èèyàn 20 ti kú, bóyá èèyàn 20 ti kú tàbí dárúkọ èèyàn 8.
Hello.
Hello. Ẹ kọ́lé Alájì.
Ẹ máa ṣe o.
Àwa nìyẹn o. Mo kí gbogbo lé o.
Ayé kò tọkọ yìí.
Àdẹ̀kú ètò.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, àwa nìyẹn. Mo kí gbogbo lé, mo dẹ̀ kí àyè bọ̀bọ̀ Alájì, mo kí ẹ̀yin náà, mo kí gbogbo family lápapọ̀.
Ẹ káàbọ̀ sá.
Alájì, ṣe rí ètò tẹ gbé wá nírọ̀lẹ́ yìí. Problem tá à ń fèsì nílùú yìí ni pé àwọn olórí tá a ní, wọn ò bìkítà life wa, pé life wa ò jẹ́ mọ́ nǹkan kan. Ìlú tí kò bá ti sí security, oríṣiríṣi àwọn terrorist group lè máa rí.
Bẹ́ẹ̀ni.
In the sense pé àwọn kan ti ṣe níṣáájú, wọ́n jẹ lọ, why táwa náà lè rebrand tiwa náà, káwa náà fi jẹ lọ?
Bẹ́ẹ̀ni.
Ṣé ní gbogbo àwọn tó tá à ń pè ní tí àwọn terrorist yìí, àwọn bandits yìí, àwọn kinní kan yìí, kì í ṣe pé àwọn náà kọ́ jíǹjìjì ayé wọn, wọ́n gbé ṣùmí wá di nǹkan tó dì yẹn, but àwọn tá a yàn sípò tí a expect kí wọ́n deliver fún wọn, fún wa, tí wọ́n wá débẹ̀ tó yẹ pé wọ́n wá sọ̀pàkọ́nù pé ẹni àmọ̀rí ò bá kú.
Ọ̀tọ̀ ní nǹkan tó ń lọ ṣe.
Aláàjì, bẹ́ẹ̀ ni, nílùú yìí, ṣé ẹ mọye graduates ta ní nílùú yìí tí wọ́n ń graduate ní every blessed year, tó yẹ pé with best result? Kì í ṣe pé báwọn ilé ìra result wọn ṣáwọn ọmọ olówó tẹ́ pé wọn ò ní time, hard drug làwọn yẹn ń gbé o. Àwọn ọmọ àtàpátá dìde tẹ́ pé wọ́n fi gbogbo strength wọn, gbogbo ability wọn, gbogbo energy wọn ni wọ́n fi face studies wọn, tí wọ́n dẹ̀ jáde with best result, tẹ́ pé tó bá dé òkè òkun, táwọn àwọn advanced country bá gbá àwọn ọmọ yẹn mú, wọ́n á fi wọ́n rọ àrà tó dáa. But come to the consider Nàìjíríà tá a wà yìí, èèyàn á graduate tán, á ra bàtà tuntun, á dẹ̀ fi wáṣẹ́ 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 wáṣẹ́, bàtà yẹn dẹ̀ máa lá lórí ẹ̀ náà, kò ní ríṣẹ́ o. Á wá fall back sórí ọ̀kadà gúngùn àbí o márúwá installment. Ṣé sírú ẹni ẹ bá rí ọ́fà pé ọmọ wa, kí ló ń ṣẹlẹ̀, àwa group yìí ti ń kóra jọ, ẹ̀ka máa ṣe báyìí, ẹ sọ fún mi, ṣé tó bá ti sọ pé ó rọ́jú lọ lẹ́ẹ̀kan pé bóyá òun ò fẹ́ ṣe mo tó wá lọ lẹ́ẹ̀kan yẹn, tó wá yield sí bíi ₦2 million, owó tí ò expect kó máa rí for the past 10 years, for the next 10 years tó ti tó máa ṣiṣẹ́, tó wá rí ní alẹ́ ọjọ́ kan, ṣé rò pé ẹni bẹ́ẹ̀ á ní mẹ́ta sọ pé òun ò ṣe mọ́ ni, pé ẹ̀kan tó fẹ́ ṣe mọ́ lélẹ́yìn ni? From there ló ti ń bẹ̀rẹ̀ náà. Nígbà tí Boko Haram bẹ̀rẹ̀, ṣé a gbọ́ any other group tó jẹ́ bandit àbí terrorist except Boko Haram way back ni? Ṣé a gbọ́? A gbọ́. But ìgbà tí Boko Haram trend, torí pé wọ́n ń jẹ lọ, wọ́n ń jẹ lọ, so many group náà wọ́n á reform, so many groups ń reform. Ní tó bá wa débi tá a dé ní Nàìjíríà lè ní nìyẹn. Táwọn olórí wa bá ṣe the needful, kò sí kankan tó jẹ́ pé bóyá a fẹ́ máa para wa. Gbogbo pípara tá à ń para wa yìí náà, it's all because of money láti wà ókè ni. Ẹlòmíì, bàbá tó bí, ìyá tó bí ti jìyà jìyà, ó rọ lọ school, ìyá sick, common ₦5,000 kò lè afford láti ra oògùn fún ìyá ẹ̀.
Àbí?
Ẹ wá ní kó fún lọ́fà pé àwọn á fún ẹ ní 2 million àbí 3 million, lọ pa alágbájá fún mi. Ṣé kò ní ro tìyá ìmọ̀ tiẹ̀ ni? Ṣé kò fẹ́ kí ìyá jẹ wọn mọ́ ni? Bọ̀tẹ́ bá náwọn olórí wa, ẹ̀rí wọn party, gbogbo wọn pípì wọ́n dẹ̀ ń travel out, wọ́n rí bí nǹkan ṣe ń work láwọn ìlú yẹn, bọ̀ wọ́n ti mú wa lẹ́rú, wọ́n ti fi wá ṣe ok nísìnyí. Gẹ́gẹ́ báyìí bọ̀bọ̀ ṣe sọ, 2027 ò tí ì dé o, wọ́n ti ń jàjà 2027 lẹ̀. The same youth náà ló tún máa lò, tó máa bá wọn ṣe, tó máa bá wọn gbárùkù ti 2027, tí wọ́n mọ̀ bóyá àwọn máa di ọjọ́ yẹn.
Ẹ ṣe bẹ́ẹ̀ gbọ́n tí Wike sọ tó sọ lónìí àtàná.
Sẹ́rí Alájì, ọ̀rọ̀ ìlú yìí ti wọ́, ó ti wọ́. Ẹni tó máa tún ṣe, mo ti sọ̀rọ̀ yìí fún yín rí, ẹni tó máa tún ṣe ò tí ì sí, kò tí ì sí. Ọlọ́run nìkan ni ayé ni life wa wà lọ́wọ́ ẹ̀ ní Nàìjíríà yìí.
Tẹ́nìkan bá sọ fún yín pé ẹ Nàìjíríà, àwọn kan ń gbádùn, àwọn politician ló ń gbádùn o. Politicians náà dẹ̀ tún ní grade. Caucus wà, grade by grade ni. So ẹni tó bá ń gbádùn Nàìjíríà, olóṣèlú tó mọ ẹnu ẹ ní o. Àwa tó kù, nígbà tí wọ́n kó wa sínú kéèjì, adìyẹ tó kó sínú kéèjì tí wọ́n náwó mú tó ń pa lójoojúmọ́ ni. Ọlọ́run ló ní ẹ̀mí wa. So Alhaji, ẹ máa bí tó bọ̀, ẹ ṣe gan.
Ẹ ṣeun, ẹ ṣeun, ayé kò tó.
Ìbànújẹ́.
Ẹ ò ní fẹ́ tí ẹ gbọ́rọ̀ ìbànújẹ́.
Àwọn ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ọ̀sẹ̀ tó kọjá lè gbọ́.
Ohun tá à ń bá bọ̀ náà ni ètò ìlú ti orílẹ̀-èdè Nàìjíríà ò là ń bá bọ̀ fi pàápàá jùlọ tó ṣẹlẹ̀ ní ìjẹta ní orílẹ̀-èdè Kwara pẹ̀lú àwọn tí wọ́n pa ó là ń bá bọ̀ láti ẹ̀kan. Gbogbo ẹni tí ẹ ti wà lórí ìlà àbí gbogbo ẹni tí ẹ ń gbọ́ wa pátápátá, ẹ bá wa dá sí i, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò kí ni ohun tí ó yẹ kí ìjọba kí wọ́n ṣe, torí pé orílẹ̀-èdè wa ni, a ò ní fi orílẹ̀-èdè míì ká fi ṣèlú. Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́ mà.
Yes sà, ẹ kú ètò, ẹ kú iṣẹ́, ẹ kú ọ̀rọ̀ ìlú, ẹ dẹ̀ kú ọ̀rọ̀ ọmọ o.
Àwa nìyẹn máa o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes ma.
Ṣe rí ètò tẹ gbé wálé ní wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́.
Bẹ́ẹ̀ni.
Òkèlè ń wò, ẹ wò sàlẹ̀.
Ẹ wò sàlẹ̀.
Nǹkan tèmi kàn mọ̀ ni pé kálukú ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n ti lọ dẹ́mi wọn légbodò, Ọlọ́run á gba ẹ̀san, á dẹ̀ bi wọ́n léèrè ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀.
Àmín.
Níbo ni àwọn aṣọ́bodè wà tí gbogbo àwọn Boko Haram tó ń fi tírélà tó ń fi kó wọn wọ̀lú? Níbo làwọn tó ń pera wọn ní aṣọ́bodè, àwọn aláàbò ìlú, níbo ni wọ́n wà? Ṣẹlẹ̀ kan tó ṣẹlẹ̀ lóńdó tí wọ́n lọ ya wọ church, tó ń pa ọmọdé, tó ń pa arúgbó, tó ń pa ọ̀dọ́, tó ń pa àgbà.
Ìṣẹ̀lẹ̀ ọjọ́ Sunday yẹn ó burú jáì mà.
Kí ni wọ́n ṣe o?
Ó burú.
Kí ni wọ́n ṣe?
Wọ́n pa ìyá, wọ́n pa ọmọ, wọ́n pa àwọn kwaya.
Kí ni wọ́n ṣe? Ẹ̀jẹ̀ ṣàn, òkú sùn, àwọn ògo ọjọ́, ògo òdílé, ògo orílẹ̀-èdè, ògo àgbáyé, wọ́n pa wọ́n dànù.
Òótọ́ lẹ sọ. Sunday service ní Catholic ní Catholic Church, òótọ́ lẹ sọ mà.
Lóńdó, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ìgboro ni o, kì í tún ṣe inú gbó o, city ni o.
Ó lágbára o. Ẹ wo bàbá tó wá láti US tó lóun wá dá oko, wá dáṣẹ́ sílẹ̀ pé káwọn èèyàn lè máa wọlé, kán máa jáde, kán máa jẹ, kán máa mu, kán máa ṣiṣẹ́. Ó ṣe kò ṣe tọ́rọ́kọ́bọ̀.
Ìyẹn ní Ìyẹn ló Ògbómọ̀ṣọ́.
Wọ́n bá gbowó. Ẹ̀hẹ́n. Wọ́n gba ransom bàbá yẹn, wọ́n dẹ̀ tún pa á.
Wọ́n dẹ̀ tún pa, bẹ́ẹ̀ ni.
Ẹ wo nígbà tí gbogbo ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nígbà yẹn, màmá kan àti ọmọ ẹ̀, bọ́mọ ẹ̀ méjì àtọkọ ẹ̀ nígbà ọ̀hún, mi ìrántí story yẹn mọ́, bóyá wọ́n rape ọkọ ni o, bóyá ọmọ náà rape o, bóyá ìyàwó ni o. Hey, mo sorry láti sọ ọ̀rọ̀ ńlá báyẹn jáde lórí afẹ́fẹ́. Wọ́n á dẹ̀ lọ sínú oko, wọ́n á dẹ̀ fi ẹranko, wọ́n á fi jẹ oko káàkiri. Tó bá sọ̀rọ̀, ẹ̀ẹ́dẹ̀ pa wọ́n.
Ohun tó ń ṣe ní Plateau.
Lórí
Ohun tó ń ṣe Plateau náà nìyẹn, wọ́n á fi àwọn ẹranko wọn wọ́n á fi jẹ gbogbo nǹkan ọ̀gbìn wọn, wọ́n á dẹ̀ pa wọ́n dànù.
Ó ga o. Ẹ̀mí èèyàn Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. Adẹ̀lá ní àwọn olórí, àwọn bàbá wa tá a dìbò fún, tá a ní pé tán bá tiẹ̀ wọlé, ọkàn wa balẹ̀, wọ́n á jà fún wa.
Over 56 people náà pa tán dẹ̀ ṣe mass burial fún wọn. Kí ni ìjọba ṣe títí di àkókò yìí?
Oh my God, ṣe gbọ́ṣẹ́?
Wọn ò fi pósí sí wọn o, wọ́n kàn ń jù wọn sínú kòtò, bẹ́ẹ̀ ni.
Wọ́n kàn dà wọ́n sínú kinní síbẹ̀. Ẹ wo Tolúlọpẹ́ Àròtilé, àbí kí lorúkọ ọmọ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Àlọ́lárí àràbọ̀.
Àràbọ̀ mà.
Pẹ̀lú mi kinní kan nígbà EndSARS, wọ́n pa á lágége. Wọ́n gbókùú ẹ̀ lọ sí Kòròdú, àwọn òbí ẹ̀ ò rókùú ẹ̀ o.
Lágége, bẹ́ẹ̀.
Wọ́n wọlé Chief Sunday Ìgbòho, wọ́n pa ológbò, wọ́n pa odidi bàbá méjì, wọ́n pa wọ́n, àlọ́nà rí wọn ò rábọ̀. Níbo la wá fẹ́ bá yàrá já? Níbo là ń lọ? Ẹ wo Akeem Odumosu tó ń gbéyàwó ẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n máa release ìyàwó ẹ̀.
Àní mummy, tó bá gbéyàwó governor, in the next 30 minutes wọ́n máa rí i Lórílẹ̀‐èdè Nàìjíríà táwa.
Energy tí wọ́n wá lò, power tí wọ́n wá lò, kí ló dé tí wọ́n ò lò lórí gbogbo ìṣẹ̀lẹ̀ láabi tó ń ṣẹlẹ̀ káàkiri? Ẹ wo bọ̀bọ̀ kò jára ayé kò jérò ọ̀run tó ń fipá bá wọn lò pọ̀ ní Ìgàngàn nígbà yẹn.
Ìgàngàn, bẹ́ẹ̀ ni.
Tọ́tì máa bolongo, báwo ló ṣe jáde? Wọn ò máa rí gbé jáde padà lọ ní títí dèní. Níbo làwọn elétò ààbò àtàṣọ́bodè, níbo ni wọ́n wà? Kò síṣẹ́, kò sówó, kò sóúnjẹ, àwọn tó ń ṣiṣẹ́ ò rí, wọn ò rówó oṣù gbà. Níbo la wá ń bá yàrá já? Bámúbámú ni mo yó, mi ò mọ̀ pé bí ń pẹ́ lòmíì.
Ọmọ ẹnìkọ̀ọ̀kan.
Ó mà ga o, ó dẹ̀ ó ṣe ni láàánú. Ẹ wo àìpẹ́ yìí, jàǹdùkú àbí kí náà ń pè, tọ́ọ̀gì àwọn onímọ́tò, olórí wọn, wọ́n ní wọ́n lọ sí ilé ẹ̀, wọ́n lọ da lérú, wọ́n ń wá, wọ́n fẹ́ pa á. Kíá làwọn ọlọ́pàá Èkó náà ti bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ìwádìí tó ń ṣe gbogbo ẹ̀ lórí ọmọ wa tá à ń jà fún, Mohbad.
Bẹ́ẹ̀ni.
Àgbọ̀n nǹkan kan. Wọn kọ́ ọlọ́pàá lọlé, wọn kọ́ dọ̀nù ilé yẹn, kán lé gbogbo àwọn èèyàn jáde, kán lo gbogbo nǹkan tó yẹ kán lò, gbogbo ara ògiri, ibi tẹ́jẹ̀ bá wà, ibi tí gbogbo ẹ̀ bá wà, kán ṣe forensic analysis, this and that.
Àgbọ̀n kankan.
Wọn ò ṣe é. Kálukú ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ o. Àwọn ọ̀dọ́, mi mọ nǹkan tí mo lè sọ nípa wọn.
Mọ́mì, kí ni ká sọ nípa Kí ni ká sọ nípa àwọn ọ̀dọ́, torí pé àwọn ọ̀dọ́ adákẹ́sára bí ẹni pé kò kàn wá, kò kàn wá ni.
Kí kálukú kó tọ́jú ara ẹ̀. Ẹ reason náà ni pé wọ́n fi wọ́n rúgbó ni. Wọ́n fi wọ́n rúgbó, wọ́n fi wọ́n rúgbó, wọ́n fi wọ́n rúgbó. Gbogbo wa náà la mọ̀, wọ́n fi wọ́n rúgbó. Ẹ wo ìdìbò tó kọjá, ṣé APC náà ló ń win débẹ̀? Ṣé báwọn ọ̀dọ́ náà ló ṣiṣẹ́ yẹn, àtolórí àwọn tọ́ọ̀gì agbèrò dísàǹdà àti àwọn tá a mọ̀ tá a gbọ́dọ̀ dárúkọ. Èmi ń bọ̀ kankan lolúwa wí, èrè mi bẹ pẹ̀lú mi láti san fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ṣe rí.
Abẹ́rẹ́ tó ń ṣẹlẹ̀ lánàá, insecurity kò sí Nàìjíríà. Gómìnà Delta State, wọ́n dẹ̀ ó dẹ̀ ń cross, ó dẹ̀ ń dífí láti PDP lọ sí APC.
Kò sí.
Inú wọn dẹ̀ ń dùn, inú aráàlú dẹ̀ ń dùn, gbogbo wọn dẹ̀ ń cross láti party sí another party. Kò dẹ̀ sí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Wọn ò ní kìlọ̀ fún má ṣe má ṣe ló máa kìlọ̀ fúnra ẹ̀. Tó bá dójú ẹ̀ tán, àwa la máa gbára wa gẹ́gẹ́ bí bàbá wa Awólọ́wọ̀ ṣe sọ. Èmi mọ̀ pé gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ kò lè máa ṣẹlẹ̀ lọ títí o.
Òótọ́ ni màá.
Ìtọ́ wá ń dùn mí ni pé gbogbo àwọn tó jẹ́ wípé àwọn ògo òdílé, tó jẹ́ pé àwọn bàbá alágbára, bàbá olóògùn, wọ́n á máa lérí léka sí wọn. Ẹ o mọ́ mi lójú, o tẹ̀mí kinní kan, o jẹun ò fún mi lóúnjẹ, wọ́n á dẹ̀ lù wọ́n pa. Irú agbára tí wọ́n níyẹn, níbo lágbára wọn wà? Wọn ò ṣe ń lo agbára yẹn kán fi fún gbogbo àwọn ọdẹ, àwọn vigilante. Kí lẹ̀yin ní? Kí ni wọ́n ní? Gba eléyìí, lò báyìí láti fi dẹ́kun gbogbo eléyìí tí tíjọba ò bá lè jà fún wa, ẹ jẹ́ ká jà fúnra wa.
Ká jà fúnra wa.
Because ó sú mi o, ká máa ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀, káwọn olórí wa kán má lè ní ìgbésẹ̀ kankan tí wọ́n fẹ́ gbé, kán má lè ní ọ̀rọ̀ ìtùnú kan láti sọ.
Ojoojúmọ́ ni o.
Amúkáwí ìyàwó bàbá yín, ìyàwó bàbá yín lọ mú gi, kí lorúkọ ẹ̀fọ́ àwọn Ìgbò yẹn, úgú, ó ní kán lọ máa gbin úgú. Ẹni mélòó ló ń jẹ úgú?
Àbí.
Tí úgú bá tiẹ̀ tà gan-an, tán bá dáko úgú, àwọn màálù wọn náà kọ́ ló máa jẹ tán. Kò lè máa rí báyìí lọ ná.
Bẹ́ẹ̀ ni màá.
Kò lè máa rí báyìí lọ. Ọlọ́run á dìde, Ọlọ́run á gbé olùgbàlà dìde lágbára Ọlọ́run.
Àmín mà.
Èmi ò mọ nǹkan tí mo fẹ́ sọ o, torí ẹ ti wí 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 wí, ẹ ti sọ sọ sọ, àwọn èèyàn sọ wọ́n wí, ibi pẹlẹbẹ náà ni Ọlọ́run á gbà wá.
A máa sọ náà, a máa ké gbàjà náà ni.
Ṣáwọn bàbá tó lọ
A ní dákẹ́ mọ́ mi, a ní dákẹ́.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni. Ọlọ́run gan ò ní sinmi lórí ìtẹ́, á gbọ́ igbe wa.
Bẹ́ẹ̀ ni mà.
Á gbọ́ igbe wa, á gbọ́ igbe wa lágbára Ọlọ́run.
Yes ma.
Màmá wa kan, àgbúrò wọn, màmá wa Òbídípẹ̀ àbí kí ló ń pè é, mi ò, màmá wa kan Òbídípẹ̀, ó ti pẹ́ tá a ti gbúrò wọn o.
Ó dà.
Bàbá wa Akínọlá, wọ́n ń listing but àmọ́ kókó.
A máa a máa kàn sí wọn.
A máa kàn sí wọn bẹ́ẹ̀ ṣe sọ.
Ó dáa.
Yes ma.
Kò burú.
A máa kàn sí wọn ma. Ẹ ṣeun ma.
Ẹ kú ètò. Ẹ kú ètò.
Ètò ní ẹ máa ẹ ṣeun ma.
Ẹ kú ètò. Ọlọ́run á máa fún yín lọ́wọ́, Ọlọ́run á máa fún yín ṣe o.
Ẹ káàbọ̀ sí ètò. Àmì Ọlọ́run mà, àmì, àmì, àmì mà.
Yes ma, ó dàárọ̀ sà.
Ó dàárọ̀ mà.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò lóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀, Quadri Hamzat.
A ó gba ìpè bíi méjì sí mẹ́ta sí kó tó di pé a ó mọ̀ kó lórí afẹ́fẹ́. Ètò tá à ń gbéyẹ̀wò náà ni ètò ìlú, insecurity lórílẹ̀‐èdè Nàìjíríà. A ó gba ìpè kan sí méjì sí kó tó di pé a ó mọ̀ kó ní orí afẹ́fẹ́.
Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣé ń wá ìní ni o? Stop ṣe bẹ́ẹ̀, Quadri yìí táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó.
A kí gbogbo ilé lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. A kí ẹ̀yin bàbá wa, a kí ẹ̀yin màmá wa o, a kí ẹ̀yin grandfather, bẹ́ẹ̀ ni a kí ẹ̀yin grandmother wa tí àtijọ́ bẹ̀rẹ̀ ètò yìí láti apá kìíní ètò àti apá kejì ètò títí di àkókò yìí. A kí wa pé ẹ ṣeun, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí gbogbo wa pátápátá o. Ọlọ́run bá òkè kò nípa náà fẹ́ àárín wa. Lórúkọ aláṣẹ àtòrí iléeṣẹ́ QH Radio, Alhaji Quadri Hamzat, àti lórúkọ gbogbo iléeṣẹ́ làǹkì ògùn wa pé kátòjọ pàdé ní òwúrọ̀ láàmú kí wáyé pé àwọn onítọ̀rọ̀ ní ojú ikú ibùsọ̀ òní dìbò jẹ́ o, ànílàlà kálá òní gbéwàdé ní ojú ìràn wa. Lórúkọ tèmi náà Bímbọ́ Lágbájú làǹkì wa pé ire o, ire kàbìtì, ó dàbọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.